Ìbéèrè kan ni wọ́n sì ń béèrè lọ́wọ́ ẹ̀ láti àná tó fi di òní: ta ni bàbá rẹ? Ta ni bàbá rẹ? Ìwọ àti sọ̀rọ̀ fámílì gbogbo ayé, ta ni ò ti mọ̀ tán lé ayé lára? Bẹ́ẹ̀ bá rí small child like this, yóò sọ ìtàn ìdílé wa fún yín nípa kíkó wa ta tí wọ́n kó wa ta. Àbòsí ni, àbòsí ni ọ̀rọ̀ ibẹ̀ mọ̀jẹ̀ ń sọ̀tàn lé wa. Kí lọ fẹ́ mọ̀ nípa mímọ́? Ṣé bóun ló gbé wa tàbí ọmọdé mẹ́jọ lórí social Facebook and co táyé fi ń gbọ́, tí wọ́n wò wípé wọ́n ń parọ́ mọ́? Ọ̀rọ̀ parọ́ mọ́ òsì yìí ní sẹ̀yìn sọmọ inú ilé wa. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, time down number mo máa ń sọ, Abdulkareem lórúkọ tèmi. Bàbá tó bí mi ní jẹ́ Hassan. Bàbá tó bí Hassan yẹn ní jẹ́ Abdulkareem again, ni wọ́n fi Túndé kún orúkọ mi. Bàbá tó bí Abdulkareem tó jẹ́ bàbá bàbá tèmi, Abibu ló bí. Abibu tá a sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ ọmọ Usman tó ṣẹ̀wá kalẹ̀ nínú ilé Ayílára. Gbogbo tí mò ń sọ yìí kò jù báyẹn lọ, tí ayé ò sì lè dispute àwọn bàbá bàbá.
Àwọn àtọ̀húnrìn wọ́n ta lé yín, wọ́n ta ogún yín. Ọdún 2 ọmọ bíbí rẹ̀ kò ní ọ̀sán pé ọmọ Ògbómọ̀ṣọ́ lòun tí ó wà ọmọ gbàdúrà kí ogun tó bẹ́ẹ̀lẹ̀ nílùú. Gbogbo bí àwa ṣe ń pariwo tó, a ò tí ì fi ọlọ́pàá, àti ìfi ọlọ́pàá mú ẹnìkan, a ò tí ì gba ẹnìkankan létí, a ò tí ì ja ìjà pẹ̀lú ẹnìkankan, bẹ́ẹ̀ la ò tí ì dájà lẹ̀. Torí pé kí ni ọmọ onílùú làwa tó bá délé, àwọn ọmọ wa wà ń bẹ̀, àwọn ìyàwó wa wà ń bẹ̀, àwọn bàbá wa wà ń bẹ̀, àwọn àna wa wà ń bẹ̀. Àwọn tó ń dá wàhálà alẹ́ yìí, pàtàkì jùlọ àwọn olówó òlú yìí tó ń dá wàhálà alẹ́, ẹni tí wọ́n gbé síwájú, ẹ bá wa bí wọ́n léèrè, tálàbúrò bàbá rẹ̀, ta lè mọ̀ ìyá ẹ̀. Téèyàn bá ṣẹ̀, ó lè dé, wọ́n lè ní ká níbi tí a ó fẹjọ́ rẹ̀ sùn lọ. A ò rí ẹnìkan tá a lè fẹjọ́ rẹ̀ lọ rẹ̀ sùn. Torí díẹ̀ tó bá délẹ̀, gbogbo nǹkan tí wọ́n ṣe òun ni wípé kó wọ́n dálẹ̀ kó lọ ní onípọ̀tìmọ́tò